Mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé o. Mo kí gbogbo ẹ̀yin ajìjàgbara jákèjádò àgbáláyé. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Èmi ọmọ yín náà ni àbúrò yín, Àrólé Bàbá Tẹ́ntẹ́n, Olú Mike Ọbalọ́lá JP, ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Ẹ̀yin ènìyàn mi, jíngù kan ni mo bá pàdé lónìí. Fídíò, short video kan ni mo bá pàdé lónìí. Ẹ̀rù bà mí, àyà mi já, nítorí pé ní ìgbà tí mo rí fídíò yìí, àwọn nǹkan méjì ló wá sí mi lọ́kàn lẹ́ẹ̀kan náà tí mò ń rò. Bí mo ṣe jí lónìí, mo rí wípé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá ti Ilé Ifẹ̀, wọ́n gbé ìpolówó ìpàdé kan jáde. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ìpàdé náà ní etí ọ̀sà ní Lẹ́kí. Wọ́n wá ní gbogbo àpapọ̀ gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kódà ó tún kàn baálẹ̀, pé gbogbo wọn ni wọ́n fẹ́ ṣe ìpàdé yìí ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ̀yin ènìyàn mi, ńgbà tí mo gbọ́ fídíò yìí, àyà mi kọ́ là gàràgà, ẹ̀rù bà mí. Nǹkan méjì kan wá wá sí mi lọ́kàn. Nǹkan méjì tó wá wá sí mi lọ́kàn yìí, òun ni mo wá bá bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá ti Ilé Ifẹ̀ tí mo wá bá wọn sọ lónìí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí mo fẹ́ bá bàbá wa olórí aládé gbogbo, kí n tó bá wọn sọ̀rọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi farabalẹ̀, ẹ bá mi kọ́ wo fídíò yìí.
Ààrẹ bàbá, ibo lẹ́ ń lọ?
Yóò mà dáa fún ọ. Ààrẹ Ọládọ̀tun Hasan, àwọn ni wọ́n rán mi sí gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá o, wípé ìgbìmọ̀ àpapọ̀ gbogbo ọmọ Yorùbá wọ́n fẹ́ ṣe ìpàdé àpérò gbogbo àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, eléyìí tí ó wáyé lọ́jọ́ Thursday, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí ní Ìkàtẹ́ ní etí ọ̀sà náà ní Lẹ́kì ni ó ti wáyé, pẹ̀lú àtìlẹ́yìn bàbá wa Ọba Babátúndé Adéyẹyè Ògúnwùsì, ẹni ìtàn, àrólé Oòduà, Ọ̀nìrìṣà tilé-Ifẹ̀, kábíyèsí o, CFR, olórí gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n máa gbàlejò gbogbo lọ́balọ́ba. Ààfin bàbá wa Ọba Saheed Adémọ́lá Elégùṣì Kúṣe ńlá kẹta, Elégùṣì ti Kàtẹ́, àwọn ni wọ́n máa gba gbogbo lọ́balọ́ba lálejò tá a máa ṣe láàfin lọ́dọ̀ wọn. Gbogbo lọ́balọ́ba alẹ́ Yorùbá la pè, torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ilẹ̀ Nàìjíríà, ò máa péjú pésẹ̀ ìjọ náà pẹ̀lú bàbá wa gómìnà Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, tí wọ́n máa gbà wọ́n lálejò. Gbogbo lọ́balọ́ba, gbogbo orí adé, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin ìyálájẹ́, bàbá lọ́jà, gbogbo yín pátápátá la pè. Ẹ jẹ́ àtúnyáyá túyàyà kájọ wá gbé àwọn bàbá wa, àwọn ọba lárugẹ, torí wọ́n tún máa fi àmì ẹ̀yẹ Monarch Award dá gbogbo àwọn lọ́balọ́ba lọ́lá. Kì í wá sí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Nàìjíríà nìkan o, tí ẹ dé gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Bẹ̀nẹ̀, ilẹ̀ Togo àti Ghana, gbogbo wọn ni wọ́n pè pé ẹ jẹ́ àjọ péjú pèsè ṣe ìpàdé lọ́balọ́ba àkọ́kọ́ rẹ̀ tí ó wáyé rí lọ́jọ́ Thursday, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí. Ìdí èyí ni mo fi ń gba ààfin lọ́balọ́ba lọ láti sọ fún wọn pé Yorùbá Ọba Summit ti eléyìí yóò lélẹ̀, yóò dùn, àjọ péjú pèsè ṣe ni. Ẹ ṣeun.
Fídíò náà ni ẹ̀ṣẹ̀ ìwòtọ́ yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ náà ṣe wo jíngù yìí, èmi náà mọ̀ pé nǹkan kan máa wá sí yín lọ́kàn tí ẹ máa rò wípé kí ni wọ́n fẹ́ ṣèpàdé yìí lé lórí o, ṣé kì í ṣe, mo mọ̀ wípé ẹ máa fẹ́ ro nǹkan kan, torí pé eléyìí tí wọ́n dì í dìpè ní ọjọ́ kìíní àná nígbà tí wọ́n ń pa àwọn ọba, wọ́n pe ìpàdé yẹn nílé Ifẹ̀. Lẹ́yìn náà A padà gbọ́ nǹkan kan, kò sí ètò ààbò títí di ìsinyìí. Bọ́mọdé ṣe ń kú làgbà ń kú, bí wọ́n ṣe ń gbé nípa ni wọ́n ń rape, ni wọ́n ń ṣoríṣiríṣi nǹkan. So kò sí kankan ká tó wá sọ pé wọn ò wá pa ọba lélẹ́yìí báyìí tí wọ́n ní wọ́n tún fẹ́ pé gbogbo àwọn àgbáríjọpọ̀ àwọn lọ́balọ́ba tí wọ́n fẹ́ kó gbogbo wọn jọ. Ẹ̀yin ènìyàn mi, ìdí tí àyà mi fi wá járe o, ìdí tí àyà mi fi là gàràgàrà o, gbogbo wa náà la mọ̀ wípé ọba Ẹlẹ́gùṣì ọmọ Tinubu pọ́nbélé ni. Tinubu ló ń ṣiṣẹ́ fún. Kò dẹ̀ tí ì pẹ́ tí a ṣe submit petition fún United Kingdom. Gbogbo wa náà la mọ̀ pé láti ìgbà tá a ti submit petition yìí ní ìdààmú ti dé bá ìjọba, ní oníkálukú wọn ti ń yọ fòkìfòkìfòkìfòkì tí wọ́n ń sọ oríṣiríṣi. Mo wá wò ó níwò wípé ọba Elégùṣì ó ń pe gbogbo ọba wá sí ààfin rẹ̀. Èyí mú kí ó mú kí n máa kọminú, nítorí pé àwọn pípù wọ̀nyí olóṣèlú pọ́nbélé ni gbogbo wọn. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ wípé Tinubu ló fi ọba Elégùṣì síbẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, òun ni mo ṣe jáde lónìí pẹ̀lú àwọn fídíò kan tí ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ fi hàn ọba wa Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ olórí aládé gbogbo, ìbáàjẹ́ Benin Republic ní gbogbo ní ọba tí ń bọ̀, kódà kó jẹ́ Togo, kódà kó jẹ́ Lomé. Èmi nígbàgbọ́ wípé ọba Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ọba Ògúnwùsì, òun ló lórí ọba gbogbo, òun ló lórí ọba gbogbo kóòtù òjíire ní gbogbo ibi tí ọba wà ní ilẹ̀ Yorùbá àbí káàkiri. Ìdí nìyí tí mo fi jáde lónìí láti mú àwọn fídíò yìí wá láti fi wá bá ọba wa Ògúnwùsì sọ̀rọ̀ wípé ìpàdé tó ń bọ̀ yìí, a fẹ́ kí bàbá ó jà fún àwa tí a jẹ́ ọmọ Yorùbá, kó gbẹnu gbogbo wa sọ̀rọ̀. Ẹ̀yin ènìyàn mi.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi.
Ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ̀yin ènìyàn mi, àbí ẹ rí pé ìpàdé yìí ó gba èrò, ó dẹ̀ rí bákan? Mo mọ̀ pé nǹkan kan ṣáà máa sọ kúlúkúlú lọ́kàn yín tó bá wá ń sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́yin náà bá rò, ẹ bá mi fi sí abẹ́ comment section. Now, bàbá wa Ọ̀jájá ti Ilé Ifẹ̀, dádì, nǹkan méjì tí mo ló sọ sí mi lọ́kàn yìí tí mo ní mo fẹ́ bá yín sọ. Bàbá, èmi mọ̀ pé ìpàdé tẹ́ ẹ fẹ́ pè ó ní nǹkan kan tí ẹ fẹ́ ṣe nínú ìpàdé yìí táwa ò tí ì mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ àbí nǹkan tẹ́ torí ẹ̀ gbé ìpàdé yìí kalẹ̀, torí mo ṣe rí ní. Tí n bá wá sọ kí n bẹ̀rẹ̀ sí ní máa tọpinpin, kí n máa tọpinpin, ọjọ́ lè lọ. Òun ni mo ṣe tètè jáde láti wá bá yín sọ̀rọ̀. Bàbá, mo mọ̀ pé lẹ́nu ọjọ́ bíi 3 yìí, a gbé petition wọlé sà wípé Yorùbá fẹ́ dá dúró, wípé a fẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n jáde tí wọ́n ń takò wá. Bàbá wa Ọ̀jájá, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n jáde tí wọ́n takò wá wípé ohun tá a ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ẹnìkan Aisha Yusuf tiẹ̀ sọ ní sọ wípé ìtìjú ńlá ló jẹ́ fún Nàìjíríà, pé ṣé a tún fẹ́ dá wọn padà sí 1960 ní àbí kí ni nǹkan tá a mean pé ìtìjú ńlá ló jẹ́ fún Nàìjíríà. Àwọn kan náà dẹ̀ jáde wípé kì í ṣe bó ṣe yẹ ká ṣe nìyẹn. Oríṣiríṣi nǹkan ló jáde lórí petition yìí. Bàbá wa Ọ̀jájá, kò dẹ̀ sí nǹkan méjì sà, nítorí pé wọn ò mọ nǹkan tó ń bẹ nínú lẹ́tà tá a gbé fún prime minister. Wọn ò mọ nǹkan tá a kọ sínú ẹ̀ tá a gbé fún prime minister. Wọ́n ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí bíi pé ká lè jáde, ká lè sọ wípé à kò rí bẹ́ẹ̀, nǹkan báyìí ló ń bẹ nínú ẹ̀, ẹ fọkàn balẹ̀. Ohun tí wọ́n ń ṣe fún wa rèé. Bàbá wa Ọ̀jájá, èmi mọ̀ pé kì í ṣe torí petition yìí náà ni ẹ tún fẹ́ fi kóra yín jọ láti tako ohun tí gbogbo ọmọ Yorùbá ń fẹ́. Káti ẹ̀ gbà pé àwọn kan dúró nídúró pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló fẹ́, bẹ̀tà wa náà mọ̀ pé àwọn tó rí ń jẹnu Nàìjíríà nìyẹn, kì í ṣe àwọn tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́. Because èmi believe pé àwọn tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà mọ̀ pé Yorùbá nation òun nìkan lọ́nà àbáyọ. Bàbá wa Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, ẹ jọ̀ọ́ sà, mo ní jẹ́ kì í ṣe torí petition yìí òun ni ẹ fẹ́ fi pe ìpàdé yìí. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kádé ó pẹ́ lórí bàbá, kí bàtò ó pẹ́ lẹ́sẹ̀, káàkiri ó pẹ́ lẹ́nu kọrin kése. Tó bá wá jẹ́ wípé ohun tó ń bẹ lóòkùn àyà yín nìyẹn tó fi ní kẹ́ ẹ pé ìpàdé yìí, bàbá wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá, àwa mọ̀ wípé gbogbo àwọn ọmọ kóòtù òjíire, Ilé Ifẹ̀ ní gbogbo wa ti ṣàn wá. Ilé Ifẹ̀ lórírun wa, Ilé Ifẹ̀ òun lórírun wa. Ibẹ̀ làwọn baba ńlá baba wa ti ṣàn wá. Èyí tó lọ Àkúrẹ́, èyí tó lọ Ìjẹ̀ṣà, èyí tó lọ Ìjẹ̀bú, èyí tó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ láti kúrò. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìyà ń jẹ àwọn ọmọ aládé, ní pàtàkì ìran tó ń bẹ, ẹ̀yà tó ń bẹ ńlẹ̀ báyìí. Tẹ́lẹ̀ ẹ̀yà mẹ́ta ni: Haúsá, Ìgbò, Yorùbá. Ṣùgbọ́n ti di Haúsá, Fúlàní, Ìgbò, Yorùbá.
Àwọn Fúlàní yóò tó nǹkan kan, ṣùgbọ́n àwọn ni wọ́n ní wá lára ní ilẹ̀ Yorùbá. Àwọn òun náà ló ń fi ẹ̀sìn ní wá lára ní ilẹ̀ Yorùbá, ìyẹn ẹ̀sìn tí Usman Dan Fodio tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n fẹ́ fi gbalẹ̀ wa. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, tó bá di ọjọ́ náà, àwọn ọmọ Yorùbá ní kẹ́ ẹ jà fún. Tó bá jẹ́ wípé báyọ̀ láwọn olórí ìjọba, àwọn olóṣèlú kan, torí mo mọ̀ pé kì í ṣe ẹ̀yin nìkan lẹ máa dá wà ńbẹ̀, àwọn olóṣèlú kan náà máa wà ńbẹ̀ lọ́jọ́ náà. Èmi dẹ̀ mọ̀ wípé ìpàdé tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ti ṣe ìpàdé yẹn lábẹ́kú tó di pé ẹ̀ṣẹ̀ fẹ́ pé eléyìí tó máa ká gbogbo tí gbogbo ìlú, gbogbo àgbáyé níbi tọ́mọ Yorùbá wà tá a máa fojú rí. Mo mọ̀ pé ẹ ti ṣèkan ní kọ̀kọ̀ pé nǹkan báyìí lẹ torí ẹ fẹ́ pè pàdé o, táwa ò tí ì mọ̀. Ṣùgbọ́n ohunkóhun ìbáwù kẹ́ ẹ fẹ́ pè fún bàbá, tó bá jẹ́ lórí petition wa yìí, bàbá, àwọn ọmọ Yorùbá ní kẹ́ ẹ jà fún o, nítorí pé àwa gbà pé ọba olórí ọba ilẹ̀ Yorùbá lẹ jẹ́. Àwọn ọmọ Yorùbá ní kẹ́ ẹ jà fún, kẹ́ ẹ ro ti ìyà tí àwọn ọmọ aládé ti ń jẹ lábẹ́ àwọn olóṣèlú. Ẹ wo gbogbo ọ̀nà wa, a máa ṣọ̀nà, a máa ṣe gbogbo ẹ̀. Ẹ wo ọ̀nà ìta Ògbólú sí Àkúrẹ́, ọ̀nà yìí ò ṣe é gbà rárá. Ẹ lọ wo tàkúrẹ́ sẹ́lẹ̀yọwọ́, ọ̀nà yìí ò ṣe é gbà rárá rárá.
See our government road. Government road. Congratulations. Tinubu, see your country. Good job. Okay. Trailer don turn to flying boat. See government road, express road. Okay na. Una dey fly, una dey fly, flying boat. Okay na, if you no comot for here, you go collect o. You go collect. Oga dey go na. Oya, make una dey come, make una dey come, make una dey come.
Global Mining. Petit Mbata. Jacques, muntu moya Mwangarembe Blaise, ena miti.
Before I preach, just video, come, video am small. Just video. Na see am, conductor. Na dem come dey dig federal road o, conductor o. Na dem come dey dig am now. See am. Dem no, na conductor go dey, dem go carry shovel now. Dey dig am. Just video am first, make dem see am. Just video, see am. See am. Praise God. Come, oya, face me now. Face me. Where I want to read now, eh? Where I want to read now for Bible. E be like say because of Nigeria, na make dem write this place. It's for Nigeria people. Listen o. Dey close. Just look, see am. Praise God. Come, come, come. Dey close. Praise God. Listen o. This particular place for Nigeria, look at me. Let me read. Psalm, the book of Psalm, Psalm 32, I read verse 10. Psalm 32, verse 10. Many sorrow. Oh, the day I read here, I come dey cry for Nigeria. Oh, listen o. Psalm 32, I read verse 10. Many sorrow. Oh, see, I know. Many sorrow shall be into the wicked. He that trusts in the Lord shall occupy mercy. Bible say, many sorrow shall be upon the wicked. He that trusts in the Lord, mercy will surrender. Not in Nigeria. Many sorrow don full Nigeria. You know why? Because of wicked leader. Because of wicked president. Because of wicked governor. Because of wicked, wicked people. Make I read am again. Listen. Now, who write this place here? Because of Nigeria, na make dem write am. Na Nigeria get Nigeria. Na dem get this verse. Listen o. See am. Come, come. The book of Psalm, Psalm 32, I read verse 10. Many sorrow, oh, many sorrow shall be into the wicked. He that trusts in the Lord, mercy shall occupy. Bible say, many sorrow shall be upon the wicked. He that trusts in the Lord, mercy will surrender. Video am, video. Dey close, dey close. See am. See am. Na conductor come dey dig federal road. Shame to our leaders. See am. Video am, make dem see. See am. Video, see am. See federal road. Okay, come. Go front, look at me. Federal road, conductor come carry their shovel, carry am hoe, dey dig am. Eho federal, see federal road. See am. See am. Oh, come, come. Oh, see am. Come. Video, video this road. See am. See hole, see hole. See federal road, see federal road. See am. See road, see am. Come, come. This one now, e hook. See am. E hook. Now see am. See trailer, see people, see people load. Video, see. See people goods. The road, because of bad road, video me. Because of bad road, e come bend. Nigeria need deliverance o. Nigeria need deliverance. The first people wey need deliverance na our leader. The first people wey need deliverance na our leader. The first people that need deliverance in this Nigeria. Come. Video the road, video the road. See am. See am. See road. How many minutes now? Oh, okay, okay. Video. Oh, oh, oh. Come, come. Yeah. Oh, make I read that place. Make I read that place again. The book of Psalm. E be like say, who write this place? Nigeria people. Na im make am write am because of their wickedness, because of their evil. You know, we dey blame the youth. Now we dey say our youth don corrupt o. Who corrupt the youth? The leader na dem make the youth corrupt. Bible say, if the foundation may destroy, what can a righteous man do? When leader corrupt, youth no go corrupt? Why the youth to corrupt? Because the leader are corrupt. Make I read that place. Just take first the Bible. See am. The book of Psalm, Psalm 32, I read verse 10. Many sorrow, oh, many sorrow. Okay, make I put Nigeria. Make I put that for Nigeria now. Come. See am. Psalm 32, I read verse 10. Many sorrow shall be Upon Nigeria because of their wickedness. Video. See Federal Road. See am. See am, oya go front. See am, here, my turn, my turn, my turn to rule. My turn to rule. Your turn to fix road. Your turn to fix road. See am. My turn to rule. My turn to reign. My turn. Your turn. Do something. See am. Governor, governor, do something. President, do something.
Babangida olórí burúkú, orí wíṣẹ́ àwọn wèrè ń jókòó sí. Gbogbo owó tí Babangida wá jí kó tó kó lọ òkè òkun, kó lọ gbẹ náà, orí wíṣẹ́ ló padà gbèsè ayé, ó parí ìgbésí ayé ẹ̀ sí. Ẹ ọkàn wọn ò balẹ̀, ọkàn gbogbo àwọn bàbá wa náà, àwọn bàbá wa náà, ọkàn wọn ò balẹ̀. Wọ́n ti ṣèjọba náà, wọ́n ti ṣe president rí náà, ọkàn wọn ò balẹ̀. Ṣíyọ̀ ẹ̀yìn kàyí gbogbo àwọn Ọlọ́run ọba alágbára. Mo ní àwọn ẹ̀gbọ́n kan tí wọ́n ti ṣe federal honorable rí, wọ́n ń tọrọ owó nísìnyí. Èpè mẹ̀kúnnù dá wọn láàmú, wọ́n ń tọrọ owó kiri jà olórí ibú wọn ọ̀dẹ̀ ní ronú náà. Ọlọ́run gbọ́, mo lẹ́gbọ́n kan tó ti ṣe, ó ṣe federal honorable fún ọdún 8. Àǹtí, wọ́n ń tọrọ owó lọ́wọ́ mi sí ni. Mo fọlọ́ ń búra. Èpè mẹ̀kúnnù ni. Mo tẹ̀ láwọn kan náà táwọn náà ṣe speaker tó ṣe state honorable, wọ́n ta gbogbo nǹkan tó ń rí láyé ìjọba yẹn, wọ́n tún ti ń tọrọ owó. Àìmọye alága káṣù tí ń rìn kiri ní ìsìn náà jẹ́ nǹkan kan mọ́. Mo fọlọ́ ń búra.
Ṣèbí kan lẹ́lẹ́ ralẹ̀ lọ́wọ́ ẹ̀ sí àwọn Jonathan ní Jonathan máa náà.
Ọlọ́run bá ń gbọ́.
Tíjọba ń lé káàkiri.
Ọlọ́run ẹ bẹ́ẹ̀ ni. Ọlọ́gbọ́ ọ̀nàrẹ́bù kan náà tó kówó jẹ olórí burúkú, gbogbo nǹkan tó lọ padà fi yáwó, ó dòlò sí ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bọ́ ẹ̀yin lóṣèlú tẹ̀ ń tọ́jú mẹ̀kúnnù, ẹ̀ dòlò sí kẹ́yìn ni. Ẹ̀yin lórí ibú yìí. Àwọn mẹ̀kúnnù ni wọ́n padà jẹ property yìí. Kò ní dáa fún yín.
See am o, e don red o. Na government parastatal be this o, make una see am o. E don red. See am, na convoy be this o. E don red for everybody. Everybody go collect o. See am, see am, na him dey inside here so, governor. See am, na governor na him dey inside water so. E don stuck. Na him motor be this. Governor of Edo State. E don red. See their convoy. I no dey go where na I dey go. See am. Na Edo State be this o. Edo State for ROCC. Na him for red so. Since we tell them say make dem come dey do am, dem no gree do. Dem come dey load block dey put, dem think say na we dem dey do. See am say everybody don collect now. Dem say dem dey do us. Dem say dem dey do us o. Dem no know say who throw stone for market, na him mama e go meet o. Make una see am, governor dey this motor so, see am, see am, see am, see am. E dey inside there, e hide, e dey shame. E no fit come outside. Na so everybody dey collect for Nigeria, both the poor and the rich. Everybody dey collect. Na so na see am, my people. Una go share am o.
Àti àwọn ọ̀nà bẹ́ẹ̀ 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 tó ń kọ̀ sí accident ní ilẹ̀ Yorùbá. Ẹ wo tẹbi tí ń pọmọ aládé. Bàbá Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, màá fẹ́ kẹ́ ẹ bá mi wo fídíò kékeré yìí sà, kẹ́ ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ aládé. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, màá fẹ́ kẹ́ ẹ bá mi wo fídíò yìí sà, kẹ́ ẹ wo bí ọmọ ẹ wo nǹkan tí ọmọ aládé ń là kọjá ní ìlú wa tó ń ṣàn fún wàrà àti fún oyin, ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá tó kún fún wàrà àti fún oyin, tó kún fún àwọn àlùmọ́nì gbogbo. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn bàbá, àwọn olóṣèlú gbogbo wọ̀nyí, àwọn ló ń kó gbogbo àlùmọ́nì yìí tí wọ́n ń kó lọ òkè òkun nírọ̀ nírọ̀. Wọ́n á kó rọ̀, wọ́n á kó lọ òkè òkun. Wọ́n wá sọ di ẹ̀sùn tẹ́ẹ́rẹ́ lọ́hùn, wọ́n á sọ di ńlá lọ́hùn, wọ́n wá mú ẹ̀sùn tẹ́ẹ́rẹ́ padà wá fáwọn ọmọ aládé. Òun la ṣe ń sọ wípé ọmọ aládé, ọmọ ẹlẹ́ran wá ń jẹ eegun. Àwọn kan tẹ̀ tí ń sọ wípé wọn ò tiẹ̀ rí eegun yẹn jẹ mọ́. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, Wọ́n ní wọn ò rí eegun yẹn jẹ mọ́. Mo bẹ̀ yín sà, mo fi Elédùmarè, mo fi ilẹ̀ Oòduà bẹ̀ yín. Gbogbo nǹkan ìbáwù kẹ́ discuss ní ọjọ́ náà, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá òun ni kí ẹ jà fún. Bàbá wọn ní ọ̀fífẹ́, ẹ wo fídíò tó wà lókè yìí, ẹ wo bí ìyá ṣe ń jọmọ aládé.
Situation country is getting out of hand already. People are really suffering, wàláì. Òbí ẹnìkan lélẹ̀, ìyá ẹnìkan lélẹ̀, lọ́bọ́lẹ̀ nu mọ́tò lọ́rí àwọn àtàlẹ́gbẹ̀ẹ́ títì lọ́dẹ̀ ń ṣà. Tó bá yẹ pé country yìí wà òkè ní, ṣó possible kan máa ṣàtàlẹ́gbẹ̀ẹ́ títì lọ́dẹ̀ máa lọ jẹ́ báyìí?
Kí lẹ̀ ń wá? Búrẹ́dì èlò? Búrẹ́dì tẹ mú sùn. Kí ló tẹ jí wọ́n búrẹ́dì? Ṣe nọ́mà. Búrẹ́dì tẹ fi sínú báàgì yẹn, ó yẹ mú jáde. Ṣé ẹ ya wèrè ni? Ìyá yẹn dẹ̀ tó sọ pé òun wá búrẹ́dì. Ẹ mọ̀ pé mo rí pé mú. Bọ́n ṣe kọ́kọ́ dé, búrẹ́dì yẹn náà kọ́kọ́ jù sínú báàgì. Búrẹ́dì yẹn ló kọ́kọ́ jù sínú báàgì. Ó yẹ kí n jọ yín létí. Àbẹ́ ẹ ya ẹ dẹ̀ tún sọ pé ẹ wá ń bì, ẹ wá ń bì, ẹ wá ń bì. Ẹ dẹ̀ ó yẹ kúnlẹ̀ síbẹ̀, ẹ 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 kúnlẹ̀ síbẹ̀. Ṣe ya wèrè ni? Tí mo ṣe dúró tí mo fẹ́ ra ọ̀bẹ yẹn lọ́wọ́ yín, tán ṣe kọ́kọ́ dé, wọ́n yẹn gbé báàgì yẹn sílẹ̀ sẹ́yìn gan sùn ni, wọ́n ti mú búrẹ́dì, wọ́n ti fi sínú báàgì. Mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí wọn. Tẹ́ bá parọ́, tẹ́ bá parọ́, mo lè ṣe yín léṣe. Ẹ dákẹ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi fẹ́ sọ tán. Ìgbà tí ẹ tó wá ń béèrè pé wọ́n tó wá láwọn fẹ́ ra búrẹ́dì, ìyá yìí wá ń wá búrẹ́dì yẹn, ìyá yẹn wá ń wá ẹni sùúrù, ìyá yẹn wá ń sọ pé ẹnìkan tó wá bíbà tó lọ ló mú búrẹ́dì yẹn. Mo wẹ́ sọ ẹ̀kan sọ̀rọ̀ páwọn ti mú sínú báàgì, wọn tún sọ̀rọ̀. Ṣé ẹ ya wèrè ni? Ẹ kó sì lọ tí ń ti bàjẹ́.
Tó fún mi láyè láti bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ níwọ̀nba sókè, ọ̀rọ̀ mi ò pọ̀, ìyà ń jẹ mí.
Bàbá, ẹ má sunkún.
Ẹ wo ìwé, ẹ wo years tí mo serve nínú iṣẹ́ ológun àti war service mi. My war service is 2 years and 8 days in during the civil war.
Ẹ ti jagun rí báyìí.
Ó dẹ́ sójà ní mi, ẹgbẹ́ bá ka ìwé yẹn rí i pé medical fit ló wà níbẹ̀ tí mo gbọ́ ta wálé láti ojú ogun tẹ́ discharge mi.
Ẹ má sunkún bàbá, ẹ ti tẹ́ni ọdún mélòó báyìí?
Ah, mo ṣe ọjọ́ kan sí mímọ́ pé 1941 ni mí.
1941.
Torí pé 1946 mo bẹ̀rẹ̀ school.
Ẹ mọjọ́ gan tí wọ́n bí yín.
Mo ya ọjọ́ kan sí mímọ́ ni.
Pé 1941 tó túmọ̀ sí pé ẹ ti lé ní 80 years.
Nígbà tí mo bẹ̀rẹ̀ school ní 1946, mo láti list àti tọ́mọ ọdún 5 sí 6.
Ẹ kàn rò lọ́kàn ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lórí ọ̀fẹ́, ẹ má sunkún bàbá, ẹ má sunkún bàbá.
Irọ́, òye ló wà fúnra ẹ̀.
Omi yẹn ló ń wá lójú yín.
Mo ìyá mi lójú ogun.
Tẹ́ ẹ bá dórí Facebook wa, bẹ bá ti search fún Babátúndé Bámigbóyè ọmọ Ẹ̀dẹ́mà, ẹ rí bàbá àgbàlagbà náà. Tí n bá kakuléètì ọjọ́ orí wọn báyìí pẹ̀lú ohun tí wọ́n pè yìí, mo mọ̀ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ìṣirò wọn yìí, torí nígbà náà wọ́n máa ń dàgbà kan tó lọ iléèwé àbí àgbàlagbà. Ìgbà tẹ́mi gan bẹ̀rẹ̀ iléèwé, mo lé lọ́mọ ọdún 6, àwọn àfọwọ́sétí ni lọ́kọ́ bẹ̀rẹ̀ ní ẹ̀mọ́tì ẹ̀jẹ̀ sọ̀tàn yùn, torí ká bá wọn sọ pé àwọn bàbá yìí ń gbà náà wọ́n ju ọjọ́ orí yìí lọ. Bàbá tí ní ìṣirò ọjọ́ orí wọn báyìí, wọ́n ti dàbí ọmọ 82 years ló ń tán sílẹ̀ yìí.
83.
83 years, tó túmọ̀ sí pé ká sọ wípé bàbá yìí ti pé bí 85 years, torí àwọn náà rò lọ́kàn ara wọn gẹ́gẹ́ bí ohun tí wọ́n wí yìí. Bàbá náà sì ń sunkún tomijé tomijé lójú báyìí. Àgbàlagbà ni wọ́n, wọ́n ní àbọ̀dé ológun, ara àwọn tí Ọlọ́run ti lò fún orílẹ̀-èdè yìí. Bàbá, ogun èwo nínú àwọn ogun?
Ogun Biafra ni.
Ogun Biafra.
To keep Nigeria one is a task that must be done. We are keep it united. We are suffering. Not me alone. We all wounded soldiers in Nigeria, there are no compensators at all. There's no country who are victory in the world without war bonus.
The little amount given to me is not reach 2 weeks to shop.
Ẹ má sunkún mọ́ bàbá, ẹ má sunkún.
Ẹ wo àwọn ọmọ ọmọ mi, ọmọ ọmọ the last born mi rèé. Ilé ọkùnrin ọmọ ọdún 1 àti oṣù 6, ìyá ẹ̀ ti gbé jù lọ, wà ní Kòròdú báyìí. Ẹni olóbìnrin.
Àwọn ọmọ ọmọ yín ni?
Ọmọ ọmọ mi ní.
Àwọn ọmọ yín tó bí àwọn ọmọ kéékèèké yìí ńkọ́?
Ńgbà tí ò níṣẹ́, mo fi ṣiṣẹ́ fọganáísà, mo rówó rarin fún ní
Ọmọ mélòó lẹ bí?
Lọ́dọ̀ Làtí ní kìnìún Ládùnbí ló ti ní rówó rarin fún.
Ìlú wo lẹ ń gbé?
Ipò tí mo gbé.
Ipò tilẹ̀ ti wá báyìí.
Ilé mi ò jìnnà sílé olùdásílẹ̀ ilé iṣẹ́. Màmá Yínká láàárọ̀ ìlú tì í. Ilé kẹta síbẹ̀ nílé Ajólù.
Bàbá, ẹ jẹ́ á kò ń bẹ̀ ná. Sáà, kí lẹ fẹ́ gan báyìí?
Mo fẹ́ràn lọ́wọ́ kí mo mọ̀ pa mí kó torí bí n bá sọ̀rọ̀ pé báyìí ní ó lè fún Nàìjíríà fẹ́ rí bẹ́ẹ̀. Mo kí ọ̀gá mi General Àlàní Akínrìnàdé, àwọn akọni lójú ogun nìyẹn. Bó bá ń gbọ́ báyìí, àmọ́ rántí ijọ́ tí Sàjẹyọ̀mí kúrìbọ̀ ní.
Ẹ má ṣépè fún Nàìjíríà bí sí Nàìjíríà tún dé. Ẹ tẹ́ bá ṣépè fún Nàìjíríà yóò rí bẹ́ẹ̀.
Ṣẹ̀gbọ́sà, orísun ìmọ̀ ni wá lẹ́kìtì gẹ́gẹ́ bí símbọ̀ wa. Àbúgbọ̀ ẹ wò wo yìí, mi fẹ́ ká gbé sójú íńtánẹ̀tì kẹ́ka tó wà mẹ́. Mo jẹ́ kan náà àwọn tó gbòògbò kan wọlé Èkìtì.
Irú ògo wo?
Ògo eléyìí, Medical and Dental Council of Nigeria, Abuja, first ever alternative medicine.
Ẹ̀yin lẹ gbé wá sékìtì.
Ipò kìíní la gbé wá sékìtì out of 36 states. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi Professor Adigun, bàbá Èkìtì, ìyá àgbà tó ń ṣiṣẹ́ ògùn ìbílẹ̀ àkọ́kọ́ rèé Nàìjíríà níwèé.
Lọ́dún wo ni? Bàbá o, àwọn ogun wo lẹ tún rántí tẹ́ ẹ jà rí lójú ogun gẹ́gẹ́ bí ológun?
Ṣé?
Nígbà tẹ́ ẹ wà lógun, àwọn ogun Biafra nìkan lẹ bá wọn jà?
Owó òbí kọjá bìkáfù.
Ìbọn bà yín lójú ogun.
Nínú 2 years and 8 days tí mo lò lójú ogun yẹn, wound àkọ́kọ́ tí mo ní, Calabar náà ti treat mi ní Cross River. Ẹ̀ẹ̀kejì tí mo wound ní Àfikún Junction tó máa ń lọ sí Arochukwu lọ sí Umuahia.
Wọ́n yìn ín bọn.
Bọ́ọ̀mù ẹsẹ̀ mi ẹ̀ márùn-ún náà ṣiṣẹ́ abẹ fún ìgbà iná tó fly mi wá sẹ́kọ̀ọ́ láti Calabar without making x-ray. Nígbà tán keep ọwọ́ ọ̀tún ní
Ẹ má sunkún mọ́ bàbá, ẹ má sunkún mọ́.
Orí bẹ́ẹ̀dì mo wà ní 60 sọ̀sì tó gbà tán keep right. Àṣẹ̀ṣẹ̀ yọ díẹ̀ nu ara ta tó wà nù níbí.
Gbogbo ìgbà náà ẹ ti bímọ, ẹ ti níyàwó.
Sẹ́mi ẹ mo bímọ, mo bímọ, mo bímọ. Àwọn ọmọ mi márùn-ún, mẹ́rin obìnrin. Èyí tó ní HND environmental wà nù wọn, ó wà lọ́wọ́ ní Ìjẹ̀ṣà náà. Kò sọ́mọ mi kan tó rí sẹ́jọba sí.
Kí ló wá rí?
Bí ìyà ṣe jẹ mí tó lójú ogun tó pa mí lẹ́kùn nìyí.
Kí ni ipò yín níṣẹ́ ológun?
Ẹ ojú ogun láti nípò nígbà tí wọ́n form 18 Brigade ní Colonel Opeya promote mi as a lieutenant, àbẹ́ as a lieutenant for big company 108 battalion, 109 battalion, 108 battalion, Colonel Opeya. Nígbà tó form 18 Brigade, bàtà délé tí wọ́n ní bush rank ni.
Bush rank.
Wọ́n ní bush rank ní kò wọnú record. Fún gbogbo nǹkan tí mo rò nìyẹn tó pa mí lẹ́kún pẹ̀lú ìyà tó jẹ mí. Ẹ̀bà tí mo tẹ̀ láàárọ̀, àwọn ọmọ ni mo fún ní ìṣàsọ̀ ọbẹ̀ tí mo fi igi dí lẹ́gbẹ̀ẹ́ tán jẹ èmi gan-an alára ẹ̀.
Bẹ́ẹ̀ ti wà yìí, kí ló dé táwọn ọmọ yín ò tọ́jú yín, àwọn ọmọ márùn-ún tẹ́ ẹ bí?
Àwọn náà ò rọ́wọ́ mú ni.
Mo ò rọ́wọ́ mú.
Mi ò fi gbó wọn, wọn ò rọ́wọ́ mú. Sẹ́ni tí mo fi sọ́dọ̀ Làtí ní bẹ̀yẹn tó kọ́ fọkànáísà tí mi rówó ra irinṣẹ́ fún. Owó tí mo dẹ̀ ń gbà kò pé ₦40,000
Àwọn tó kàwé àwọn lóṣooṣù báyìí.
Owó tí mò ń gbà kò
Ẹ̀ ń gba owó.
Thousand as a wounded soldier. Tẹ́ ẹ bá ka ìwé, ẹ rí i pé medical unfit, disabled, totally disability ló wà ńbẹ̀. Tẹ́ ẹ bá rí ibìkan tán fọwọ́.
Ẹ wo bí ìyà ṣe ń jọmọ aládé. Bàbá wọn ní ọ̀fífẹ́, mo lérò pé yìí náà rí ní ìlú tó ní ilẹ̀ Yorùbá tí ń ṣàn fún wàrà àti fún oyin. Àti ẹ̀tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ènìyàn ti lọ ń ta ẹ̀jẹ̀ ara wọn nítorí pé wọ́n fẹ́ jẹun. Ẹlòmíì á tà ní 2,000, 3,000, á kúrò bí a tó lọ tàǹbò míì, á kúrò bí a tó lọ tàǹbò míì. Tí wọ́n bá máa fi tàbá wá yìí 12,000, tó bá fọwọ́ tì bí eléyìí, ó ṣe yakata, ó kú dànù. Àwọn ẹlòmíì ò jẹun. Bàbá wọn ní ọ̀fífẹ́, lẹ́nu bí ọjọ́ mẹ́ta ìlà gbọ́ pé ìyá kan o nínú ṣọ́ọ̀ṣì o, ó gbàwé, ó dẹ̀ dá, ó dẹ̀ kú nítorí pé kò jẹun. Ẹlòmíì ò jẹun, á wá yí sáwẹ̀, á fi máa gbàdúrà. Ibi tó ti ń gbàdúrà yìí, ọlọ́jọ́ máa dé bá, nítorí pé kò sí kankan nínú ẹ̀. Ọba Ọọ̀ni of Ifẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ènìyàn ń pokùnso, àwọn ènìyàn ń bọ́ látòrí tó Mila Bridge sísàlẹ̀ tí wọ́n ń para wọn. Ẹ wo bí oògùn owó ṣe pọ̀, orí ènìyàn ń sìn kọ́bọ̀kọ́bọ̀ ni wọ́n ń tà á, ẹ̀jẹ̀ ń ṣàn lọ́tùn lọ́sì nítorí pé a wà nínú Nàìjíríà yìí ni o. Ọba Ọọ̀ni of Ifẹ̀, tó bá jẹ́ wípé a dá dúró, tó bá jẹ́ pé ẹ̀yin bàbá wa yìí ẹ lè jà fún wa ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣé ẹ mọ̀ wípé gbogbo ikú gbogbo táwọn ènìyàn wá kú yìí kò ní rí bẹ́ẹ̀ mọ́? A máa ṣètò ààbò fún ara wa, ètò ààbò tó péye ó máa wà fún wa, á wà fáwọn àrọ́mọdọ́mọ wa. Ọba Ọọ̀ni of Ifẹ̀, ìpàdé tẹ́lẹ̀ fẹ́ ṣe yìí, ọmọ Yorùbá ní kẹ́ ẹ fi favour, ilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ fi favour, torí pé bí àwọn olóṣèlú bó bá tiẹ̀ gbowó fún yín lónìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn yìí máa lọ, wọ́n máa kúrò ńbẹ̀, ṣùgbọ́n ẹ̀yin máa remain títí láéláé ni. Ṣé bí eléyìí àwọn ọmọ aládé ṣe máa máa jìyà lójoojúmọ́ ni? Ọba Ọọ̀ni of Ifẹ̀, olórí ọba àgbáyé, olórí ọba kóòtù òjíire, ẹ jà fáwọn ọmọ Yorùbá. Àwọn kan tiẹ̀ tún sọ tí mo tún gbọ́ lórí pílátífọ́ọ̀mù kan, wọ́n ní a ṣé kìí ṣe wípé owó tí ọba Ọọ̀ni of Ifẹ̀ gbà ló fẹ́ ṣiṣẹ́ yìí láti kó àwọn ọmọ Yorùbá sínú oko ẹrú, ẹlẹ́ẹ̀kejì láti fún wa pínpínpín pé àní kúrò lórílẹ̀‐èdè yìí. Arákùnrin náà sọ pé a kò ì tí ì pẹ́ tí ìyàwó Bọ́lá Tinubu gbé ère wá sílé Ifẹ̀.
Of all the challenge wey be say we dey face for dis country, some people just gather, they say, "How do we solve this problem we have in Nigeria?" And then they gather, and then they go erect statue for president wife. And mold this image for Oga president wife. Sometimes, the way some people dey think for this country, eh. And that, yeah. Almost everything for this country dey expensive. Fuel wahala dey there, refinery no dey work. Many, many, the problems are too much. The problems too many. So some people dey stand down, they ask themselves, "How do we solve this problem?" Then somebody say, okay, somebody came up with the idea. Okay, let's mold an image for the president wife. Maybe this one go solve the problem we get. Yeah. See, Switzerland, I don't know what I never give me visa. I just want visit. I no wan run. I no wan run. Switzerland, I just want visit. I no wan run. Oh, I just want visit.
Guys, so many Nigerian youth in premium tears as Ooni of Ife unveil a golden status of the First Lady of the Federal Republic of Nigeria, Remi Tinubu. Nigerians dragging Ooni of Ife say that our leaders are the most insensitive people in the whole world, saying that upon hardship, upon all the hardship, suffering, fuel hike, economic hardship, everything being inflated, more tax have been paid. The only thing that Ooni Ife has to do now to construct, abi na to manufacture, abi na to build A golden statue to honor First Lady Remi Tinubu, saying, what has this administration brought to Nigeria? What has Tinubu and the wife and this administration done in this country for them to deserve this kind of honor? Nigerians lament that our leaders don't have the interests of the masses at heart. Say that upon all the hardship, upon all the recent fuel hike by NNPC, that the Ooni Ife has never for a day spoken anything about the hardship this current administration has subjected Nigeria into. Say that as a leader and as a father, say that the people expected him to speak for the people, that people are looking up to him, that he should be the voice of his people. But know that everybody kept silent because they have one or two things to benefit from the government. Say that for you to be a good leader, you must show that a good leaders lead by the example. That in fact, a lot of people are disappointed by Ooni's move, on his decision or action towards unveiling Remi Tinubu. He said that what is this even this golden status for? Is this golden status as the worst first lady in the history of Nigeria? Is this status a remark of the hardship the wife and the husband and the administration has subjected Nigeria into? They keep questioning, what is this status for? Upon all the hardship, the fuel hike and everything suffering Nigerians are going through, now this is something that should come on his mind. Yes, a lot of people say that, yes, we can't take for the fact that as Ooni of Ife, as a traditional man, as a traditional, you know, as a traditionalist, he has done a great things for his people. Yes, no doubt about it. He's been doing well, transforming his people traditionally. But now when it comes to politics, when it comes to government, they expected him to do better. But it's obvious that Ooni of Ife is a friend to Tinubu and the wife. And that is why he overlooked all the hardship and suffering of the poor masses to unveil a golden status for the First Lady of Nigeria. So that it's really shameful and so insensitive for him to do this at this state of the country where Nigeria is about sinking and collapsing. Anyway, to be honest, it's really disappointing for him to do this at this critical time. This is a critical moment for Nigerians. Nigerians are mourning. Nigerians are complaining. Nigerians are hungry. So even if he wants to honor Remi Tinubu as the first lady with this golden status, it shouldn't be now. It should when they face the country. When the country they are running is faced. When we have good governance. When this hunger, the inflation, the high taxes are being reduced. That's when we know that. Because right now, honoring them is just seeing Nigerians cry and plea as nothing.
Kò tí ì pẹ́ tá a gbọ́ pé ọba Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ pé Tinubu àti ìyàwó ẹ̀ wọ́n gbé 10 billion fún àwọn kan ní 1 billion, àwọn kan ní 10 billion. Bẹ̀tà ṣàmọ̀ pé owó ńlá kan jáde láti àpò ìyàwó Bọ́lá Tinubu àti ọkọ rẹ̀ sí yín bàbá. Ẹnìyẹn wá sọ pé ṣé kìí ṣe iṣẹ́ yìí òun ni Ọ̀jájá wá fẹ́, ṣé kìí ṣe iṣẹ́ owó yẹn lẹ fẹ́ ṣe fún àwọn ọmọ Yorùbá báyìí láti fún wa pínpínpín kí Bọ́lá Tinubu lè ráàyè nínú òfin, nínú ọ̀la, nínú ìnira yẹn kó ṣáà lu ọdún 8 ẹ̀ pé. Ṣé kìí ṣe wípé ọba Ọọ̀ni of Ifẹ̀ tó ń plan ní next election kí Bọ́lá Ahmed Tinubu tún lè wọlé kó lè lu ọdún 8 yìí pé? Kí gbogbo wa lè wà nínú ìnira àti ìyà yẹn bẹ́ẹ̀ yẹn títí di ọdún 8 kó tó tún dùn pé Fúlàní tó máa gbà lọ́wọ́ ẹ̀. Èmi náà wá dáhùn pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo ní olórí ọba nìyín, pé ẹ̀yin náà ò ní fẹ́ kí lóun ṣẹlẹ̀ sáwàtà jọmọ yín. Ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀bẹ̀ la wá bẹ̀ yín sà.
Yálà wọ́n gbowó fún yín, yálà wọn ò gbowó fún yín, àá bọ́ bá gbowó fún yín náà, ipò ọba, ipò ọlá ni. Àwọn baba ńlá baba yín náà ti jẹ ọlá yẹn sẹ́yìn, wọ́n ti jẹ ẹ́ sẹ́yìn. So pé ẹ gbowó ìyẹn ò jíjẹ́ nǹkan kan, torí pé ipò àpèrè tẹ́ ẹ wà tẹ́lẹ̀, àpèrè owó ni. So ìyẹn kọ́ ni issue, but the issue is that a ò fẹ́ kẹ́ ẹ tó ṣe wá ni wípé àwa ò fẹ́ kẹ́ wá lò ó. Tó bá yẹ pé lóòótọ́ lẹ wò pé ah, wọ́n ti gbowó fún mi, ètò ọ̀dẹ̀ ní kí n ṣe leléyìí láti dún pínpín kí Bọ́lá Tinubu kó lè ráyè lu ọdún 8. Bàbá, àwọn ò sọ pé kí Bọ́lá Tinubu má lu ọdún 8 sá, ṣùgbọ́n ohun táwa ń fẹ́ ni pé Yorùbá Nation yìí, òun ni kẹ́yìn náà bá wa sọ nínú ìpàdé yìí, kẹ́ ẹ bá wa bẹ bàbá Bọ́lá Ahmed Tinubu pé ah, ọdún 8 tẹ́ fẹ́ lò, kí ló dé tẹ́ ẹ fi jẹ́ ká kí ọmọ Yorùbá ó lọ, kẹ́ ẹ wá padà wá jẹ president yẹn again nínú Yorùbá Nation? Bàbá, ó máa ṣe é ṣe. Kódà bàbá Bánjí Akíntóyè gan sọ wípé bàbá wa president, máa lọ, máa bọ̀ wá ṣe president wa nínú Yorùbá Nation. Bàbá Bánjí Akíntóyè sọ, kódà bàbá mi olóyè ọmọ Adéyẹmọ sọ pé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa bọ̀ wá ṣe president nínú Yorùbá Nation. Bàbá wa Ọ̀jájá yìí tá à ń fẹ́ rèé, etí gbogbo àpapọ̀ ọmọ Yorùbá tí ìyà ń jẹ, tó jẹ́ pé àwọn aráàlú òyìnbó gan wọ́n ti sọ, wọ́n ti send owó, send owó, send owó, ẹ̀mí ti fẹ́ pín, ẹ̀mí ti fẹ́ pín. Ẹ wòye náírà wá sí dọ́là ẹ ládùúgbò sí, ẹ lọ bèrè kóńgò gàrí, kóńgò ẹ̀wà, kóńgò àlùbásà, magí ẹyọ kan, ẹ lọ bèrè oye tó ń tà báyìí. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, owó ńlá ni. Báráàlú òyìnbó send 200,000 sí, kò tó bàbá àti ìyá wọn láti fi jẹun lọ́sẹ̀ kan, nítorí pé in tó ń bẹ ńlẹ̀. Torí ọ̀pọ̀ èèyàn lè máa wò pé owó Nàìjíríà ti ṣe kó sẹ́ the more bàbá ṣe send owó ńlá sílé, owó ńlá yẹn tó bá ti délé báyìí kò ní value mọ́, torí tẹ́ ẹ máa fi ràn òní tó nǹkan kan.
Yeah. It's beginning to drizzle where I am now. There's something that's really disturbing many of us now, and that's the fact that you have some money in your pocket, but when you get to where you want to buy something, you discover that the money is not enough. And these are things that you probably yesterday, just yesterday, you
Báàgì tá à ń rà ₦50, ó ti di ẹyọ kan ₦700.
Ọmọ mi ń lọ. Mo kàn sọ fún ọmọ yẹn, mo ní mi rò pé máa lọ school lónìí.
Ọmọ ní ìsìn ó lè jẹ bọ́tà lórí búrẹ́dì mọ́ o. ₦70 ní tẹ́lẹ̀, ó ti di 14,000.
Gbogbo àwọn kíní kéékèèké táwọn ọmọ yẹn rà ní ₦20 kò sí mọ́, ₦60, ₦70 ni. Very soon ₦50 náà máa go out of the way, àwa kù ₦100. So kò ní síyàn tó lè fọmọ ẹ̀ ní ₦50 lọ ra nǹkan jẹ mọ́.
Ẹ̀ka ìjẹ ẹ̀ka ìmọ̀ ẹ̀ tí wọ́n ṣe ìwà ọ̀gẹ̀dẹ̀ jẹ́ o, wọ́n ṣe wọ́n ṣe o, tá a fẹ́ pa wá kú.
Ó pọ̀ ju òye èèyàn kankan lọ. Olówó gan ti di tálíkà.
Owó yẹn á bọ́ sí wasted ni. Àtúwádìí pé ẹnìyẹn tó owó tó fi ránṣẹ́ o ti tán, ẹnìyẹn á máa wò pé ah. So gbogbo kíní wọ̀nyí ó ti di wàhálà sí ọrùn everybody. Ọbẹ̀ Ọọ̀ni of Ifẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ìpàdé tẹ́ ẹ fẹ́ lọ ṣe yìí, ẹ jẹ́ ó favour àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá gbọ́ kínú wa dùn, torí pé olórí ọba nìyí, olórí ọba nìyí, ẹ̀yin ni àrólé Olódùmarè. Olódùmarè nígbà tó dẹ̀ wà nílé ayé tó wà, Olódùmarè Odùduwà nígbà tó wà, ire ló ń ṣe, kò ṣèkà. Ẹ jọ̀ọ́, bàbá wa àrólé Odùduwà, ẹ jà fún àwọn ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá rí ipa yín ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká rí ipa yín ní ilẹ̀ Yorùbá. Ẹ jà fún wa, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ jà fún wa, ẹ jà fún wa, bàbá wa Ọ̀jájá, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì tílé Ifẹ̀, ẹ jà fún wa. Ẹ wo gbogbo ìyàtọ̀ ọmọ aládé ń jẹ. Àwọn kan ló lọ kú sínú àgbábú omi lórí pé wọ́n fẹ́ cross, lórí pé ìyà pọ̀ jù ní ìlú. Wọ́n wá ń wá solution sí ọ̀rọ̀ ara wọn.
Freedom. Àwọn tó ń lọ Nàìjíríà kọ́ ṣe báyìí máa lọ. Àwọn Nàìjíríà.
Ọmọ aládé, wọ́n ní a kì í travel tẹ́lẹ̀, pé tá a bá lọ a máa ń tètè ń dé ni. Wọ́n ní tí àwọn bàbá wa, àwọn bírọ́dà wa gbogbo tán bá jáde ilé ìwé, pé iṣẹ́ á ti wà ńlẹ̀ fún wọn. Tí wọ́n bá rán wọn lọ ìlú òyìnbó lọ kẹ́kọ̀ọ́ wá, tán bá ti ń dé, iṣẹ́ ti wà fún wọn, wọ́n á gbé mọ́tò fún wọn, wọ́n á ṣe dáadáa fún wọn nígbà ayé àwọn bàbá wa Awólọ́wọ̀. Gbogbo nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ ṣe lónìí, gbogbo ẹ̀ ní àwọn olóṣèlú yìí ti kó gbogbo ẹ̀ tàtán, wọ́n ti kó tàtán, kò sí lè tó ń ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti sọ àwọn ọmọ Yorùbá sí kólóbó, wọ́n ti gbaṣọ lára àwọn ọmọ Yorùbá, wọ́n ti tú ọmọ Yorùbá sí ìhòhò láwọn olóṣèlú yìí látàrí ìjẹkújẹ tiwọn. Ẹ lọ wo àwọn ọmọ wọn lónìí, ìlú òyìnbó ni gbogbo àwọn ọmọ wọn wà. Ṣùgbọ́n àwọn ọmọ mẹ̀kúnnù kan bíi pé kán gé wọn lórí, kí wọ́n kán rape wọn, kí wọ́n fi wọ́n ṣẹ́ṣọ́, kí kò sí ààbò, kò sí kankan lórí dúkìá wọn. So the best thing náà ni pé kí gbogbo ó jọ pín. The best thing ni pé kí gbogbo ó jọ bá ti kó kakú bá tiẹ̀ lọ. Bàbá wọn ní of Ifẹ̀, bàbá wọn ní of Ifẹ̀, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, ẹ ṣàánú wa, ẹ má jà kú sínú ìyà yìí. Ẹlòmíì jìyà, ẹni tó yẹ kó lò bí 100 ọdún láyé, agbára ló fi ń lo 30 years, agbára ló fi ń lo 40 tó ti máa kú nítorí ìyà. Ẹnu ọjọ́ 2 báyìí la gbọ́ pé arákùnrin kan tó pokùnso, tá a gbọ́ nínú ìròyìn pé ó pokùnso lórí àìríjẹ àìrímu. Wọ́n ní ó pokùn, kí ló jẹ́ kọ́mọ̀? Ó kọ lẹ́tà lẹ̀ káwọn èèyàn lè rí ikú tó pa á. Òun ti jẹ gbèsè, jẹ gbèsè, jẹ gbèsè, báwo lòun ṣe fẹ́ ṣe é? Kò sí jíjẹ, kò sí mímu, ó pokùnso, ó kú. Gbogbo àwọn tó yẹ kó gbé ògo ilẹ̀ Yorùbá ga, gbogbo wọn ti ń rèwàlẹ̀ àṣà nítorí ohun tí àwọn olóṣèlú yìí dá sílẹ̀. Olóṣèlú kan ó lò ní 32 oil well, 32 oil well sí Niger Delta, ẹ kànga epo 32, ẹ kànga epo 32.
À ń sọ́fà ń lu ìgàn abẹ́rẹ́ epo, ààrẹ epo ra o. Ọtí náà wà ń lé epo ni o. Jàgàbá la kẹ̀kẹ́ fún o. Èmi wà lọ́tọ̀ náà lẹ́gba nídìí òòrùn, mo wà lọ́tọ̀ náà yàn lẹ́gba. Mo wà nù wọn, mo wà nù wọn o. Alọ́kọ̀ọ́lẹ̀ kò mọ́ràn lórí tó tẹ̀ka fún ẹ. Ò wọlé tán, ò bá yé wa jẹ. Àti jẹun ni a fún wa. Mọ́tò wa máa takú, ọmọ takú mú wa lánàá. Onílé tó gbà lọ́wọ́ wa, ọtí gba fóònù wa ni. Ìyá dẹ̀ ń jẹ wá Nàìjíríà, ọ̀tá lè ṣiṣẹ́ àjọlẹ̀ nínú ìlú bàbá wa. Táṣọ ìjọba gbádùn, iṣẹ́ mọ́tò là ń ṣe. Last man gbowó, fúlàró ń gbowó títí ẹ̀. Ìyá dẹ̀ ń jẹ wá. Jàgàbá wa kan ṣe sí o. Ó ti ń bọ̀ lẹ́lẹ́kejì o. Àwa ta tẹ̀lé ẹjọ́ kìíní àná. Àwa lélẹ́yìí o, tá àná ẹlẹ́ni lẹ́gba. Ẹgẹ́ bàbá wa, à ń nà wọ́n lẹ́gba. Tó ti tiẹ̀ tó bá lè wọlé, àwa ló kàn, àwa ló kàn. Kí ló gbẹ̀yìn ayé wa? Ìyà la fi ń jẹ gbẹ̀yìn. Yá ṣòṣe rà mọ́. Oúnjẹ 1,000 kò yé wa mọ́ Nàìjíríà yìí. À ń sọ́fà ni. Mo jẹun wọ́n tù láàárọ̀ yìí, àwọn ọmọ mo ti jẹun lé. Ìyà ń jẹ wá. Jàgàbá wáì. Àtẹ̀ lásán, à ń nà ẹlẹ́ni lẹ́gba. Tó bá lè tẹ̀lé ẹ. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ, wọ́n bọ̀ wá ná mi mọ́lé. Mo mọ̀, àwọn ọmọ ta lèmi náà. Mo mọ̀ fúnra mi, wọ́n máa ń ná mi mọ́lé. Ọmọ ta lèmi náà. Ìyà ń jẹ wá ń lu yìí, kí ló dé? Kí ló dé? Àná èmi wà lọ́tọ̀ náà lẹ́gba. Mo wà nù wọn. Olè ní wá. At the end of the day, o akábàámọ̀ láàyè wa pé àtẹ̀lé àwa ló kàn.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n sọ ti Tinubu náà, iye tóun náà ní.
Wọ́n sọ tiẹ̀ iye tó náà ní bóyá 150 bá kíní kan náà tiẹ̀ pé tiẹ̀. Ní nǹkan tó yẹ kí gbogbo wa jọ máa jẹ, kí ìdẹ̀rùn ó dé bá everybody wá. Àwọn àlejò wa ń wọnú ìlú wa wá, wọ́n wá ń pa wá bí ẹran. Àwọn àgbẹ̀ wo lè lọ oko mọ́, ọba Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀jájá lẹ́ẹ̀kejì, àwọn àgbẹ̀ wo lè lọ oko mọ́. Ọ̀tọ̀ ní tàwọn Usman Dan Fodio, Olúwo àti Mufti Ìwó tí wọ́n tún gbélé wa lórí nílẹ̀ Yorùbá. Ogun yẹn náà tún wà ńlẹ̀ tá a tún ń jà.
Alukwani ní qatilu ladina la yu'minuna billah. Qatilu ladina la yu'minuna billah.
Ẹ pa gbogbo ẹni tí ò bá ti gbàgbọ́ pẹ̀lú Allah.
Wala bil yawmil akhiri.
Àti gbogbo ẹni, ẹ pa gbogbo ẹni tí ò bá gbàgbọ́ pẹ̀lú ọjọ́ ìkẹyìn.
Wala yuharrimuna ma harama Allah.
Ẹ pa gbogbo ẹni tí ò bá ti ṣe léèwọ̀ ẹni tí Allah àtòjíṣẹ́ rẹ̀ ṣe léèwọ̀.
Wala yudinuna dinal haqqi.
Ẹ pa gbogbo ẹni Ẹ pa gbogbo ẹni tí ò bá ti ṣẹ̀sìn òdodo ti Ìsìlámù.
Minal ladina utul kitaba.
Ní tẹ́ bá ń gbọ́, wọ́n ti gé tiwa lọ àgbọ̀n kankan pé Allah àti Muhammadu wọn ní kúrò nílẹ̀ wa, kò ń ṣe ní season táwa wà yìí. Allah àti Muhammadu wọn tiẹ̀ ti ń lọ tán.
Kí ló dé? Ọba Ọọ̀ni of Ifẹ̀, dákun dábọ̀ bá wa fi òpin sí i. Ọba Ọọ̀ni of Ifẹ̀, dákun dábọ̀ ràn wá lọ́wọ́, ran ìran Yorùbá yìí lọ́wọ́, kí orúkọ yín náà kó lè dúró nínú ìwé ìtàn pé nígbà tí ọba Adéyẹyè Ògúnwùsì ẹlẹ́ẹ̀kejì, òun ni Yorùbá gbòmìnira, òun la kúrò ní abẹ́ oko ẹrú, òun ni Yorùbá dá dúró. Àwọn ọba kan tí wọ́n ṣe tiwọn náà tí wọ́n lọ tó yẹ pé wọ́n tà wá fún àwọn tó jẹ́ pé àwọn náà ní màlúù, tó yẹ pé àwọn náà tà wá fún Fúlàní. Àárí tí wọ́n sọ lọ́jọ́ tòní, àárí tí wọ́n sọ lọ́jọ́ tòní. Ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi àpẹẹrẹ rere lẹ̀ tí àwọn ọmọ kóòtù òjìrì a máa sọ nípa ẹ̀ nígbà tẹ́ bá lọ, tẹ́ bá dàgbà, tẹ́ bá dògbò, tẹ́ bá lọ tán, tẹ́ bá lọ darapọ̀ mọ́ bàbá wa Odùduwà lọ́hùn-ún. Ẹ jẹ́ ká rí ipa yín nílẹ̀ Yorùbá, ẹ gbà wá kúrò lóko ẹrú. Ọba Ọọ̀ni of Ifẹ̀, gbà wá o. Ìpàdé eléyìí tẹ́ fẹ́ lọ ṣe létí òkun létí ọ̀sà, ẹ gbà wá o. Ẹ jẹ́ kó fẹ́ wà ọmọ Yorùbá. Ẹ má jò ó tako petition wa, ẹ má jò ó tako ilẹ̀ Yorùbá, ẹ má jò ó tako àwọn ọmọ Yorùbá tá à ń fẹ́ òmìnira fún ilẹ̀ bàbá wa. Ọba Ọọ̀ni of Ifẹ̀, gbà wá o. Olórí aládé ilẹ̀ Yorùbá, gbà wá, òbá gbà wá. Ọba Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo, òbá gbà wá o. Òbá wo omijé ojú wa o, òbá nu omijé ojú ilẹ̀ Yorùbá nù. Ẹ wo bí ọmọ aládé ṣe ń ṣẹ̀ṣẹ̀, ẹ wo bí ọmọ aládé ṣe ń jìyà. Kéèyàn bọ́lẹ̀ nínú mọ́tò kó rí tòmátò tí wọ́n ti fẹsẹ̀ tẹ̀, tí wọ́n ti dà sí gọ́tà, táwọn ọmọdé ọ̀gá àwọn Haúsá ló dà á dànù, tó mọ̀ pé tó bá pọ̀ ọmọ Yorùbá ni kò lè ẹ́fà da nǹkan tó dà yẹn dànù yẹn, kò lè ẹ́fà dànù. Ṣùgbọ́n nítorí pé àwọn wọ́n sì bẹ́tà wa dáadáa ní ilẹ̀ Yorùbá, wọ́n sì ń dáko. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá àwa ò lè ṣe é. Ó wá bọ́ọ̀lù, ó bẹ̀rẹ̀ sí ní ṣá, nítorí pé ó ti wò pé ah, eléyìí tó bá délé tó bá sè é, bóyá lọ́jọ́ ẹ̀ kò mọ kankan tó fẹ́ jẹ́, ó máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bá ó máa ṣeun o tó gbérù kan bí eléyìí. Ah ah, ọmọ aládé ti ń ṣalẹ̀ jẹ nìyẹn, ọmọ aládé ti ń jẹ̀jẹ̀ ìrírí nìyẹn, ọba aládé ti ń jẹ ilẹ̀ nìyẹn. Ọba Ọọ̀ni of Ifẹ̀, báwo lẹ ṣeré yìí sí? Ṣé lè yóò ká yín lára? Tẹ́ ẹ bá gbà tí ẹ gbà tẹ́ ẹ jà fáwọn ọmọ Yorùbá, eléyìí á dínkù nínú ayé wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀ bàbá, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní kọ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ lo àpèrè bàbá ńlá bàbá yín kẹ́ ẹ fi jà fún àwọn ọmọ kóòtù òjìire. Ẹ lo àpèrè àwọn bàbá ńlá bàbá yín tẹ́ ẹ wà yìí, ẹ fi jà fáwọn ọmọ kóòtù òjìire. Ẹ̀yin là ń wò lójú, ọba Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin náà rí i pé Yorùbá Nation tá a gbé lọ́wọ́ á fi ṣe jàgídíjàgan bíi tàwọn ará òkè ọ̀hún. Ẹ wo bí tá a dé lónìí.
Ẹ wo petition tá a submit.
Hello, General.
That's it.
Is that the General, yeah? The General.
That's the General.
What is his name?
Osha.
Osha. General Osha. Can I ask you a question, General? So what's the letter entails today? What are you here for today?
We are here to come and talk to.
Yeah. Yeah, no.
We are here to come and
Yeah. I've just got a question. Yeah, I've got a question.
Go ahead.
Yeah, what is it? What are you here for today?
We're here under the self-determination right.
Yeah.
You know, and the reason why we're being asked to do this under our leader is because the Yorubas are people that have been around for thousands of years.
Yeah.
Self-determination that we're asking for is so that we can exit Nigeria peacefully. So we're having a march today.
Oh, so you're part of Nigeria?
Yeah, we're part of Nigeria. The Yoruba that have been around with Nigeria for 13,000 years.
Yeah.
They want everybody to go back.
Steve, this is the leader. He's going over to hand over a letter. He probably will be going to the Prime Minister to hand over a letter, I think.
Ìyàlẹ́nu ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀nyí nítorí kò yé wọn, wọn ò understand bó ṣe ń lọ, wọn ò understand bó ṣe ń lọ rárá rárá. Ó jọ wọn lójú, ó ká wọn láyà. So kẹ́lẹ́ mọ bí àwọn ọmọ aládé ṣe ń bá ṣe ń hùwà sí, bá ṣe ń ṣe sí. A nífẹ̀ẹ́ ara wa bó ti wù ó mọ̀, a ò dẹ̀ fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ní ilẹ̀ bàbá wa. Ó ní bàbá wa Akíntóyè fi sọ wípé ẹ̀yin ènìyàn mi, ẹ gbọ́dọ̀ bẹ́nikẹ́ni jà, ẹ gbọ́dọ̀ ṣe ẹnikẹ́ni níjàmbá. Ohun tá à ń pè fún ìrọ̀rùn la máa fi gbà á. Ṣùgbọ́n yìí náà rí bó ṣe ń lọ. Bàbá, táwa náà bá lè máa ṣe léyìí, tá à ń hùwà ọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tá ò tẹ̀yẹ mọ́lẹ̀ tẹ̀kú mọ́lẹ̀, tá a fi ń tẹ̀síwájú, tá a dẹ̀ bá débi tá a bá dé lọ́jọ́ tòní, tí àwọn olóṣèlú yìí tí ara wọn fi ń gbọ̀n. Bàbá, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ọmọ aládé lóòótọ́ Olódùmarè jogún ọpọlọ fún wa, a dẹ̀ lò ó bó ṣe yẹ ká lò bí ọmọlúàbí. Bàbá, ẹ má wàá jẹ́ kí wọ́n lò yín against wa, ẹ má wàá jẹ́ kó ṣe ní ìṣe wípé ọmọ iná ni wọ́n rán síná, pé ọba Ọọ̀ni of Ifẹ̀ náà la máa tún rán sí wọn, torí òun nìkan lolórí ọba ilẹ̀ Yorùbá. Bàbá, ẹ jọ̀wọ́ o, ẹ̀bẹ̀ tí àwọn kì í ṣe èmi nìkan ni mò ń bẹ̀bẹ̀ o, gbogbo ọmọ Yorùbá nation ló ń bẹ̀ yín wípé kẹ́ ẹ jọ̀ọ́, ìpàdé eléyìí tẹ́ ẹ fẹ́ lọ ṣe ní kòpẹ́kòpẹ́ yìí, ẹ jọ̀ọ́ favour àwọn ọmọ Yorùbá nation, ẹ jà fún wa o, ẹ jẹ́ kí Yorùbá ó dá dúró o, kí gbogbo ìyà tí òṣì kó lè dópin nínú ayé gbogbo wa o. Àwọn aráàlú òyìnbó fẹ́ wálé, wọn ò lè wálé nítorí ìpànìyàn àti ìtàjẹ̀sílẹ̀ tí ń lọ kankankan ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú àwọn agbénipa. Ọmọ Yorùbá tí ń bẹnu kidnappers wọn ò lóǹkà.
Ọwọ́ tẹ ògbólógbòó afẹ̀míṣòfò lábẹ́òkúta. Ọ̀pọ̀ èèyàn nílùú Abẹ́òkúta àtàwọn ibòmíì káàkiri ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti dágbére ibi iṣẹ́ tàbí ibòmíì nílé, ṣùgbọ́n tó jẹ́ pé àlọ́ wọn làwọn ẹbí gbọ́, wọn kò gbúròó òkú tàbí ààyè wọn mọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì ló ti sọnù bẹ́ẹ̀, táwọn aráàlú sì ń fojoojúmọ́ lọ sí àgọ́ ọlọ́pàá pé àwọn kò rí èèyàn àwọn. Èyí ló mú kí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abíọ́dún Alámùtú dá àwọn èèyàn ẹ̀ síta láti fimú fínlẹ̀ lórí àǹjọ̀nú tó ń gbé àwọn èèyàn lọ nípínlẹ̀ náà. Kò sì pẹ́ púpọ̀ tí pàkúté àwọn ọlọ́pàá ẹ̀ka tó ń rí sí ẹ̀sùn ìjínigbé níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ré, tó sì mú ọkùnrin ẹni ọdún 29 kan, Philip Ogunláìkì. Àṣé òun ni ìkookò apọmọjayé, ẹ̀mí èèyàn bíi 20 ló ti tọwọ́ òun nìkan bọ́. Bó bá ti mú wọn ni yóò pa wọ́n, tí yóò sì tún fi fóònù tó bá bá lọ́wọ́ wọn pé àwọn mọ̀lẹ́bí wọn pé kí wọ́n mú owó wá tí wọ́n bá fẹ́ gba ẹni wọn tó wà lákàtà òun, tí àwọn yẹn kò sì ní mọ̀ pé ó ti rán wọn sọ́run àṣàǹtẹ̀. Òun ni olórí ikọ̀ àwọn afẹ̀míṣòfò náà tó ń pa wọ́n Bí ẹni pẹran.
Ọmọ Yorùbá tó ń bẹ nínú àwọn bandit ń sìn, wọn ò ló ń kà. Ọmọ Yorùbá náà ti ń gbèyàn ṣẹ́ṣọ́ ń sìn, wọn ò ló ń kà. Wọ́n ti fẹ́ẹ́ pa àwọn ọ̀dọ́ wa tán, wọ́n ti fẹ́ẹ́ fi wọ́n ṣẹ́ṣọ́ tán. Àwọn tó ń bẹ lókè òkun, ẹ̀rù ń bà wọ́n àti wálé. Àwọn tó ń bẹ ilé, wọn ń jápa, ìmí ń já sẹ́nu kú, ìmí ń já sínú omi, ìmí ń já sínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ilẹ̀ wa kún fún wàrà àti fún oyin. Ohun tá a ní ó tó ìrandíran wa jẹ́ títí tí ayé á fi parẹ́. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí nìkan ni wọ́n dá ń jẹ́, àwọn nìkan ló dá ń kó sí àyè ara tiwọn. Ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbà wá o. Ọba aládé ilẹ̀ Yorùbá, dákun dábọ̀, ẹ gbà wá o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ dábọ̀, tẹ́ ẹ ń lọ síbi ìpàdé yìí, ẹ jà fáwọn ọmọ Yorùbá o. Ẹ gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ o. Ẹ dákun, ẹ dábọ̀, iyekíye báwù kan gbé fún yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin lẹ bí wa. Ẹ má wò wá fún yàjẹ́. Tá a bá gba Yorùbá Nation, gbogbo àwọn Fúlàní tó ń pa wá ẹ̀ la máa lé kúrò ní ilẹ̀ wa. Gbogbo ọ̀nà tí ò dáa la máa ṣe. Ilé ìwé ọ̀fẹ́ máa jẹ́ fáwọn ọmọ wa. Iná tẹ́ ẹ̀ rí lò, a máa ṣe tó máa dúró. Omi tẹ́ ẹ̀ rí lò, a máa ṣe tó máa dúró. Gbogbo àwọn ọ̀dọ́ wa ló máa níṣẹ́. Gbogbo àwọn tó ń pààyàn kiri, gbogbo wọn ló máa níṣẹ́. Gbogbo àwọn tó ń ṣe yahoo kiri, gbogbo wọn ló máa níṣẹ́. Gbogbo àwọn ará ìlú òyìnbó tó ń lówó, tó ń lówó, tó ń lówó, wọn á gbé owó wọn wálé, wọn á gbé wálé ní hospital yín. Gbogbo nǹkan èròjà tí wọ́n fi ń treat èèyàn, tó fi mú èèyàn lára dá, gbogbo ẹ̀ la máa rà. Gbogbo ilé ìwé yín la máa ṣe dáadáa, tẹ́ ẹ̀ máa lò náà, tó máa fún àwọn ọmọ yín lóúnjẹ lọ́fẹ̀ẹ́. Gbogbo inú igbó wa ló máa ní drone tó máa fò lókè, tí security máa wà ní state by state. Ẹ̀yin ọba bàbá wa, ẹ̀yin ọba wa yìí náà lẹ́ máa jẹ́ olórí fún wa. Gbogbo nǹkan kùdìẹ̀kudiẹ tó ń pa, tó ń ta ẹ̀jẹ̀ àwọn èèyàn wa sílẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa fix. Kò ní sí pé àwọn ọmọ wa ń sálọ lóyìnbó. Wọ́n máa rí ìlú òyìnbó bí ìgbẹ́ gan ni. Wọ́n á sìkì nílẹ̀ Yorùbá, wọ́n á sìkì ní òkè òkun. Ilẹ̀ Yorùbá náà máa gbé wá sí láti wá treat, torí pé gbogbo àwọn tó jẹ́ doctor, professional doctor tó jẹ́ ọmọ Yorùbá tó bẹ lọ́hùn, gbogbo ló ti máa wálé. Kò ní sí ìpànìyàn, kò ní sí oògùn owó, kò ní sí ìpayín kéke. Everybody máa fèsì iṣẹ́ ni. Òfin máa wà tí ò ní sí pé bóyá èèyàn kan pààyàn àbí èèyàn kan rẹ́ èèyàn jẹ. Èyí tí wọ́n fi máa pààyàn tó pọ̀ tọ̀ lẹ́ni tó máa pààyàn tọ̀ lẹ́ni tó máa lọ mú pé òun ló pààyàn, torí pé wọ́n ti settle, wọ́n ti gbowó fún adájọ́, wọ́n wá gbẹ̀bí, wọ́n gbé fálàrè. Kò ní sí yẹn nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀yin bàbá wa yìí, tẹ́ bá lè jà fún wa, tẹ́yìn gan bá tẹ́ bá dàgbà, tẹ́ bá wàjà, inú yẹn á máa dùn pé ẹ filẹ̀ Yorùbá sílẹ̀ ní dáradára ju bó ṣe wà yìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ jà fún wa o, ẹ jà fún wa o. Gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀ ní gbogbo àwọn ọmọ Yorùbá wa bẹ̀ lónìí, ẹ jà fún wa o. Ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹ jà fún wa o. Ọba àbí Èdùmàrè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ẹ jà fún wa o. Ẹ jẹ́ kí meeting yín, ẹ jẹ́ kó favour ọmọ Yorùbá o, ẹ jẹ́ kó favour wa o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí o, kó dọ̀dọ̀ bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, kó dé gbogbo ọwọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá wípé ìpàdé tí wọ́n lọ yìí, ọmọ Yorùbá nìkan fi favour o. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀ o. Ẹ bá mi subscribe sórí YouTube yìí, kẹ́yìn náà lè máa rí bó ṣe ń lọ. Ọkàn gbogbo wa balẹ̀ o. Ilẹ̀ Yorùbá aṣojú ẹ̀mí gbogbo wa o. Àní ṣe àṣedànù nílé ayé. Ẹ ṣé, ó dàbọ̀, bàbá.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.